Ẹ dẹ̀ má jẹ́ kí wọ́n sọ fún yín pé Ṣàngó ọ̀pá ọ́. Ṣàngó tèmi mọ̀, Ṣàngó tó dáa ni, Ṣàngó tí kì í pààyàn. Abẹ́gbọ́, Ṣàngó tó defend ilẹ̀ Yorùbá nígbà tí wọ́n fẹ́ kó wọn lẹ́rú, Ṣàngó tèmi mọ̀ nìyẹn. Ṣàngó tí wọ́n ń dárúkọ yóò pààyàn yìí, criminal ni èyí tí wọ́n ń sọ yẹn. Àbí bàbá tí bá ń pa bàbá tó ti lọ tí wọ́n ń pa àwọn ọmọ ẹ̀, kí ni ó jẹ́ yẹn? Sápá yẹn kọ́ ọ́n. Tí wọ́n bá ti sọ pé Ṣàngó ọ̀pọ̀ kò ní bàbá tiẹ̀ olórí burúkú lápá yẹn. Tí wọ́n bá lóògùn ọ̀pọ̀ sọ pé irọ́ ni wọ́n pa. Ògún, ṣé ẹ mọ tí Ògún ṣe? Ògún ló ṣe ọkọ́ tó kọ, tó ṣe ọkọ́ alágbẹ̀dẹ ni ó dẹ̀ ṣe ọkọ́. Wípé ká máa fi ṣe kí ni? Ká máa fi dáko, ká lè kébi má bàa pa wá. Ó yẹ káwọn èèyàn ti ṣe mechanized farming tipẹ́. So Ògún tèmi mọ̀, Ògún bàbá dáadáa tó ṣe kí ni? Tọ́n bá wá ti sọ pé Ògún tí ó ń pààyàn, màá ní ìwọ lọ ní bàbá ńlá rẹ. Kò sẹ́ni tí ò ní gbogbo ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tí ò tan mọ́ Ògún, kò sẹ́ni tí ò tan mọ́ Ṣàngó, kò sẹ́ni tí ò tan mọ́ Ọ̀ṣun, Ọbàtálá. Ṣùgbọ́n láti rántí wọn, èmi máa ń ṣàdúrà fún wọn ni. Èmi ò kí ń da epo lé wọn lórí. Èmi ò kí ń da ògógóró lé wọn lórí. Mi ì dẹ̀ fìdọ̀tí rántí wọn. Ẹ máa rí gbogbo ibi tí wọ́n bá gbé Ògún sí àti Ṣàngó sílẹ̀. Báwo ló ṣe máa ń rí? Ẹ́ ó máa ń ṣe kí ni? Ó máa ń dọ̀tí, tó máa máa rùn. Ẹ̀gbẹ́ tọ́ílẹ̀tì gan ni wọ́n máa ń gbé sí. Bàbá tiwọn ni wọ́n gbé síbẹ̀. Bàbá tèmi tèmi mọ̀, mo máa ń rántí ẹ̀ pẹ̀lú àdúrà. Èmi ìgbésẹ̀ tí n bá dẹ̀ rò pé mo fẹ́ họ́nà wọn, tí mo máa ń ṣe ni kí n lọ wá òdòdó ẹ̀yẹ. Òdòdó ẹ̀yẹ là ń pè é. Kí ló òdòdó ẹ̀yẹ? Ta ló mọ tó ń jó òdòdó? Ẹ̀hẹ́n, òdòdó ẹ̀yẹ. Tó bá fẹ́, tó bá ní, ẹni tó bá ní, èmi, tí n bá fẹ́ ní boyfriend and girlfriend, tí n bá fẹ́ ní girlfriend tuntun sì tí n bá like ẹ̀, tí màá kọ́ fún un, kí ni màá fún un? A lọ wá òdòdó ẹ̀yẹ fún un. Ṣé inú ẹ̀ máa dùn àbí inú ẹ̀ ò ní dùn? So irú ìfẹ́ tí mo ní sí girlfriend mi yẹn àbí ìyàwó mi, òun náà ló yẹ kí n ní sí bàbá tó ṣẹ̀ mí, tó ṣẹ̀ mí kalẹ̀. So kí ló yẹ kí n máa fún wọn? Tàbí perfume tí mo máa ń fún, flowers, perfumes, nice gifts. Èèyàn lọ sí ojú orí wọn, wàá fi perfume síbẹ̀, wàá dẹ̀ fi flower síbẹ̀, wàá dẹ̀ ṣàdúrà fún wọn pé kí ọjọ́ wọn, kí ẹ̀yìn wọn kó dáa. Bàbá tó bá ti ń pa ọmọ ẹ̀, tẹ́ bá ti gbọ́ Ògún á pa ẹ́. Bàbá tó bá ti ń pa ọmọ ẹ̀, kì í ṣe bàbá dáadáa o. Ó fẹ́ jẹ́ kí àwọn so tẹ́ bá gbọ́ Ògún tó ń pààyàn àbí Ṣàngó tó ń pààyàn, bàbá burúkú tó fẹ́ ṣe kí ni? Tó fẹ́ pa àwọn ọmọ ẹ̀rùn nìyẹn o. Ẹ má bá wọn dọ́wọ́ sí o, ṣé ti gbọ́? Ẹ dẹ̀ má, tẹ́ bá ti gbọ́ pé wọ́n ń bọ nǹkan kan, tẹ́ bá ti tán ń de epo lé lórí, tán bá ti ń de epo lé Ṣàngó lórí, ó ń ṣépè fún wọn. Wọn ò dẹ̀ mọ̀. Ó ń ṣépè. Ṣé ok bó ṣe wà nísìn, ṣé mo lè da omi lé ẹ lórí? Ṣé wà like mi? Ògógóró ńkọ́, kí n bú sẹ́nu kí n tú sí ẹ lára? Tí n bá depo lé ẹ lórí ńkọ́, ṣé mo yẹ̀yẹ́ ẹ ni àbí mo ń, àbí ẹ́ ṣé mo ń yẹ̀yẹ́ ẹ ni àbí mo ń họ́nà ẹ̀? Ṣé irú bàbá yẹn ṣó máa ṣàdúrà fún yàn lọ́run? Kí ló máa máa ṣe? Àwọn ò fẹ́ jẹ́ kí irú àwọn ègún yẹn kó máa wà ní orí yín. Ègún látayébáyé tẹ́ ẹ̀ mọ̀ nípa ẹ̀ kò ní rò lórí yín o. Kò ní rò lórí màmá yín. Kò ní rò lórí bàbá yín. Bẹ́ẹ̀ ni pé ègún rẹ̀ lẹ máa jẹ́. Lọ́ba. Ààfin ọba kí ló jẹ́ o? Ta ló lè sọ? Ààfin Olódùmarè. Ẹ pàtẹ́wọ́ fún un.
Tí mo jọba bọ́lọ̀ ń ṣe làálẹ̀ mi, gbogbo àwọn nǹkan táwọn baba ńlá wa ò mọ̀ nílẹ̀ Yorùbá, Olódùmarè ló ń fẹ́ establish, òun fẹ́ jẹ́ kí wọ́n mọ ẹni tó ń jẹ́ ọba gangan. Ló fi ní kí ó wà láyé mi pé kí n sọ fún gbogbo ayé pé ààfin ọba láàfin Olódùmarè. Èmi tí mo wà ń bẹ̀, àrólé lèmi jẹ́ fún Olódùmarè. Ẹni tí ọba sì máa ń ṣe, ẹni tó bá ti ń jẹ́ àrólé Olódùmarè, ta nìkan ló gbọ́dọ̀ máa gbéga? Olódùmarè nìkan tí ń jẹ́ orúkọ ẹ̀ gángan nu. Orúkọ yẹn ní agbára púpọ̀. Torí ẹ̀ ló fi jẹ́ pé àwa Yorùbá nìkan ni a ní ọba tí wọ́n ń fi orúkọ Ọlọ́run kì ní kábíyèsí. Àwa ní àwa ọmọ ọlá tó mú irú dúdú yìí. Àwa lọ́lá mú ní gbogbo àgbáyé àti ní ìlú èbó àti ní Amẹ́ríkà ní o, ní England ní o, wọ́n è pe ọba wọn ní, wọ́n è kí ọba wọn ní kábíyèsí. Nílẹ̀ Haúsá wọ́n è kí ọba wọn ní kábíyèsí nítorí orúkọ Olódùmarè ni. Mọ́ ní tá à ń pè ní Yorùbá, inú ọlá tọ́lọ́run ń ṣàánú fún Yorùbá, òun ló fi sọ ní ó yọ irú ọba bíi tiẹ̀. Ìtumọ̀ Yorùbá nù, ọ wá yọ ó kò mbẹ̀, ó yọ bíi tiẹ̀ kò mbẹ̀, nítorí ìsúnkì la fi ń so kọ́ ńlẹ̀ Yorùbá. Ṣé ń gbọ́ mi? Ìsúnkì la fi ń so kọ́. Kí ló kọ tiẹ̀? Ẹ́ máa sọ̀rọ̀ òkè o.
Adébáyọ̀ Táíwò.
Adé tó bá ayọ̀. The crown meets joy. Ọ wá sún adé yẹn àti bíbá àti ayọ̀ pọ̀. Ọ wá rí Adébáyọ̀. Ìgbà míì a lè yọ, a lè mú A kò bẹ́ẹ̀, ká mú A kò bẹ́ẹ̀ kó di Débáyọ̀. Ìgbà míì a lè mú Adé kò bẹ́ẹ̀ kó di Báyọ̀. Bẹ́ẹ̀ náà ni ó kọ baba ńlá wa tí a ń pè ní láti orí adá nínú àmọ̀. Bóyá tó bá sún adá nínú àmọ̀, tó bá sún kìkì lórí. Ẹ́ ẹ máa tètè sọ, ẹ máa láyà. Ẹ gbọ́, a ní kí ẹ rí òbí fín tàbí kẹ́ ẹ rágbàlagbà fín, ṣùgbọ́n o gbọ́dọ̀ ní àyà. Nǹkan kan ò gbọ́dọ̀ bọ́ ọ lẹ́rù. Tó nǹkan kan ò bá ti bọ́ ọ lẹ́rù, tẹ́nìkan kan ò bá ti lè bọ́ ọ lẹ́rù, o ti bọ́, o ti ní agbára Olódùmarè nù. So tó bá ti láyà, tó ní kò sí tí ó ṣẹlẹ̀, Olódùmarè ń bẹ, òun ló dá mi, ìwọ kọ́. Àwọn èèyàn sá fún ọ, wọ́n bẹ̀rù ẹ, wọ́n ti mọ̀ pé àṣẹ Ọlọ́run ọba Olódùmarè là ń pè é. Ọlọ́run ẹni tó lọ́run nù, ṣùgbọ́n Olódùmarè ní àkójá orúkọ ẹni tí a ń pè ní Ọlọ́run ní òun ló lágbára jù. Tí a ń pè ní Olódùmarè ní ẹni tó ní odù tó sì mọ ibi tí gbogbo ẹ̀ ń rè. Ifá kọ́ ló ní odù. Odù pọ̀ nílé ayé, ṣùgbọ́n ẹni tó ní gangan yà ń pè ní Olódù tó mọ gbogbo àrè, ìyẹn ní ìpilẹ̀ṣẹ̀ àti òpin. Mo kí yín púpọ̀ lẹ́yìn ìgbà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí ẹ̀ lẹ fi rí i tó jẹ́ pé ní ààfin eléyìí, àṣẹ ti bọ́ sílẹ̀ wípé ààfin Olódùmarè ni. Ṣé ààfin Olódùmarè wọ́n gbọ́dọ̀ máa tún bọ̀? Kí ni wọ́n gbọ́dọ̀ máa sìn níbẹ̀? Kí ni wọ́n gbọ́dọ̀ máa bọ níbẹ̀? Tẹ bá rí òòṣà ń bẹ̀ sọ́dà, torí o lè máa sin Ọlọ́run, tó máa sin Olódùmarè. Gbogbo yín tẹ̀ ń wò yìí ń lo òrìṣà. Ohun tó gbọ́dọ̀ di ní kí a máa bọ tàbí kí a máa sìn.
Tí ń bọ̀ gbogbo yín ni kíni? Ìwọ òrìṣà ni ọ́, òrìṣà ni ọ́, òrìṣà gbogbo yín. Ní tí wọ́n ń pè ní òrìṣà òun ni, ní tí wọ́n ń pè ní òrìṣà òun ni òrìṣà. Ìsúnkì náà ni. Tí ẹ mọ̀ tí wọ́n ń pè ní ìsúnkì? Ẹ́ tí mo sọ fún yín tẹ́lẹ̀ bí wọ́n ṣe ń sọ orúkọ nílẹ̀ Yorùbá. Ìsúnkì. Ìsúnkì ní bá a ṣe bí a ṣe bí Yorùbá ṣe máa ń pè nǹkan náà lẹ fi rí tí òrìṣà fi jẹ́ orí ó ṣá. Ta lórí? Ta lọ́mọ orí? Ta lórí? Tó bá ti ń mọ nǹkan nísìn, ó máa gbowó. Ẹ bá ń fọ́ máa ní 1,000. Olódùmarè ní orí, ọba lórí ayé àti ọ̀run, òun lórí. Òun ni wàá máa, ta ni máa ń ṣà? Ta ni máa ń ṣà? Bó ni orí òṣù ṣe sa Ọlọ́run? Ènìyàn ni Olódùmarè, èèyàn ni máa ń ṣà, iná ń pè ní chosen. Chairman orí lọ́sà ló fi di chairman. Tíṣà yín ni orí lọ́sà pé tíṣà ni wọ́n jẹ. Ntẹ́yìn náà ó di orí ni ó sọ pé báyìí. Orí ẹni làwúrí ẹni. Orí ní gbé ni débi ọlà, orí ní gbé ni débi ire. Kò sì sí nǹkan míì lẹ́yìn orí àfọlódùmarè. Kì í sórí tó gbé sórí yìí o. Àbọ̀gbọ́, orí ó gbé yín débi ire o. Tí ń jó orí Olódùmarè gángan ni. Òun ni ó wàá sọ ibi tí ìwọ lọ. Òun ni a fi ń pè ní ẹni tó mọ gbogbo àrè tó di, ẹni tí ó di pilot, engineers, presidents, tí ó di orí ni máa ṣà. Òun ni a ń pè ní òrìṣà lẹ́ni. So gbogbo yín ni òrìṣà. Àwọn ẹyọ kan ni a máa ń kúrò ní òrìṣà. Ẹyọ ẹnì, àwọn kan ní máa ń kúrò lóríṣà. Ta ló mọ àwọn tí a máa ń kúrò lóríṣà ní gbogbo, nínú gbogbo èèyàn pátá? Ta ni máa ń kúrò lórí? Ẹni tó bá mọ kínní, wọ́n fún ní, ẹ bá tẹ̀lé mi, wọ́n fún ní 10,000. Ta ni àwọn wo ni máa ń kúrò lóríṣà? Ẹ̀yìn àwọn kan ni. Ta ni ó fẹ́ ni? Ta ni ó náwó? Ó yá, ìwọ, ta ni? Olódùmarè ṣe òrìṣà. Olódùmarè gangan ni orí tí máa ń ṣà. Ta ni máa kó? Ó kó èèyàn méjì o. Ta tún ni?
Àwọn èèyàn èṣù.
Ta tún ni?
Àwọn ẹni tó bá ń gbéraga.
Àwọn ẹyọ. Ọmọ ẹ̀ lọ́gbàá. Bí ẹ ti wà náà, ẹ máa jẹ́ ọ̀tí ẹ lẹ́ o. Ẹ̀yin tẹ́ wà ń bì, ẹ fún lówó mu. Kẹ́kọ̀ọ́ fọmọ lẹ̀ kò fẹ́. Àwọn tí a máa ń kúrò lóríṣà ní pírẹsidẹ̀ntì kúrò lóríṣà, dókítà kúrò lóríṣà, pásítọ̀ kúrò lóríṣà, ìmáàmù kúrò lóríṣà. Àwọn tí a máa ń kúrò lóríṣà ní àwọn tí wọ́n bá di ọba. Tọ́lọ́mbà ti yẹn tó dọba, tọba ti dọba, ó ti di kí là ń fi ọba pè. Question ni pé kí là ń fi ọba pè, kí ni orúkọ ọba? Wọ́n wá ní Yorùbá náà ló ní ọba o, ọba aláṣẹ. Wàá kúrò lóríṣà, wàá wá di aláṣẹ. Wàá máa rólé Olódùmarè, wàá di aláṣẹ. Ọba wàá di aláṣẹ lórí kíni? Lórí àwọn tí òrìṣà dá ní gbogbo ìlú. Ẹyọ ẹnìkan ni máa kúrò lóríṣà láyé o. Kò sí ẹlòmíì tí máa kúrò lóríṣà. Pírẹsidẹ́ǹtì Tinubu òrìṣà ni. Chief òrìṣà ni. Gómìnà òrìṣà ni, orí lọ́sàdá. Mẹ́tọ́ ọba ti kúrò ní ọmọọba, ọmọọba òrìṣà ni.
Tó bá ti kúrò lọ́mọ ọba, tó bá ti dépò ọba, ó ti di aláṣẹ lórí àwọn tí òrìṣà dá. Ilẹ̀ fi rí aláṣẹ lórí òòṣà. Síbẹ̀ rí bẹ́ẹ̀, ẹ sì rí àrólé
Olódùmarè.
Tí a bá ti dépò yìí, kò sí nǹkan míì tí ó máa sọ àbí kó máa sọ̀rọ̀ Ọlọ́run, àbí kó máa sọ̀rọ̀ Olódùmarè. Tó bá súnmọ́ Ọlọ́run púpọ̀, tí ó bá bọ òrìṣà, òun ló lè sọ bí Ọlọ́run ṣe rí. Ọlọ́run ó máa sọ bó ṣe rí fún, yóò máa túmọ̀ ẹ̀ fún. Olódùmarè ó sì máa sọ àwọn nǹkan àṣírí àtijọ́. Nígbà tá àti nǹkan máa kọ̀wé, yóò máa sọ fún tọ̀. Ó dẹ̀ ń ṣẹlẹ̀ láti Ìwó lẹ́nu. Ìwó jẹ́ ìlú, nígbà tí mo kọ́ jọba, èmi gangan mi mọ ìtàn àwòjú pé àwa láti Ifẹ̀ tí mo mọ̀ ní. Nígbà mo wá jọba, torí ẹ̀ lẹ fi gbọ́dọ̀, ẹ̀yin ọmọ ẹ̀ náà lẹ́ẹ̀kọ́ ìtàn Ìwó, lẹ́ẹ̀tún ìtàn kọ́ dáadáa síbi tó yẹ kó wà. Nígbà mo wá jọba, àtijọ́ náà ló Olódùmarè ti sọ fún mi pé ìwọ ní Tẹ̀lú o, kó padà wá ní o. Ìwọ ní Tẹ̀lú tó yẹ kó dàlú ilẹ̀. Tẹ̀lú gangan kọ́ ló dàlú ilẹ̀, òun ló ń bọ̀ wá. Wọ́n ní ó padà wá ní o. Láti ìgbà yẹn ni wọ́n ti ń fún mi ní àwọn àṣírí. Láti ìgbà yẹn mo dẹ̀ ti bọ́ sórí oyè, lOlódùmarè ti sọ ìtumọ̀ ní tí ń jẹ́ ọba fún mi. O ò gbọ́dọ̀ bọ òrìṣà o. O ò gbọ́dọ̀ máa jẹ́ kábíyèsí. Kọ̀ kí wọ́n máa kí ọ bí wọ́n ṣe ń kí èmi Ọlọ́run. Kí wọ́n máa pè ọ́ lórúkọ Olódùmarè. Kó tún wá máa bọ. Àbí ẹni tó ń bá jó kọ sí máa ń bọ òrìṣà? Ṣé Olódùmarè máa ń bọ òrìṣà?
Rárá.
Sòtọ́ bá ń rólé fún Olódùmarè, o ò gbọ́dọ̀ bọ òrìṣà. Láti bẹ̀rẹ̀, o ò sì gbọ́dọ̀ wọ ẹgbẹ́, àwọn ẹgbẹ́ ayé tí a máa ń ṣe ju ẹgbẹ́ ọba lọ. Wọ́n bá ní ká ṣe mítìnì ọba, ọba sọ́ba, ká sọ̀rọ̀ bí ìlú ó ṣe rí. Á sọ gbogbo ẹ̀. Bí ìlú ó ṣe dáa, bí ìlú ó ṣe tòrò. Ìgbà tó bá ti dín pé a fẹ́ wọnú ẹgbẹ́ ògbóni, a fẹ́ wọnú ẹgbẹ́ Òṣùgbó, ọba ò gbọ́dọ̀ ṣe. Bí n bá wà ńbẹ̀ tẹ́lẹ̀, mo gbọ́dọ̀ ṣe kí ni? N bá wà nínú ẹgbẹ́ tẹ́lẹ̀ kí n tó jọba. Níjọ́ tí n bá ti bọ́ sí àpèrè ọba báyìí, gbogbo ohun tí ń jẹ́ ẹgbẹ́ tí mo bá wà tẹ́lẹ̀, mo gbọ́dọ̀ sọ pé, "À, mo ti dàrú lé Olódùmarè. N gbọ́dọ̀ ṣe ẹgbẹ́ ayé mọ́. Ẹgbẹ́ àwọ̀ ọba nìkan ni mo gbọ́dọ̀ máa ṣe." Tá a sì máa sọ ńbẹ̀ bá sì túlù sí. Tí gbogbo eléyìí bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn àbá ò ní agbára púpọ̀. Ṣùgbọ́n àwọn babaláwo tí wọ́n máa ń fi wọ́n nú ẹgbẹ́, wọ́n ti kó wọn ní papámọ́ra. Wọn ò wá jẹ́ kí ọba lè ní agbára mọ́. Torí ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọba kò sí agbára kankan lára wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwó, nígbà mo wá bọ́ sórí oyè, tẹ́lẹ̀tẹ́lẹ̀, ilé kan ni wọ́n máa ń lọ ní Ifẹ̀. Wọ́n ń pè ibẹ̀ nílé ọba lọ́ràn. Wọ́n níbẹ̀ nílé bàbá tó bí Tẹ̀lú. Wọ́n gbà mo bọ́ sórí oyè, Olódùmarè sọ fún mi. Olódùmarè náà lọ láti Canada. Olódùmarè sọ fún mi pé palẹ̀ ẹrù ẹ mọ́, mò ń lọ fi ọ́ jọba. A dẹ̀ dù ú láàárín èèyàn 40 láti dù àwọn ọmọ ọba 40 ládùú. Èmi gan ni wọ́n fi, èmi gan ni àfọwọ́kọ̀ mi sí gbẹ̀yìngbẹ̀yìn. Àmọ́ mo ti sọ fún wa láti ìgbà mo ti dé pé bó wù yín bẹ́ẹ̀ dẹ́yẹ, bẹ́ẹ̀ fò, èmi tí ń jọba Ìwó ni. Èmi náà láàárín ọdún 2 àtoṣù 9, èmi ni mo jẹ́. Èmi lọ́lọ́run gbé débẹ̀, ó sì ní tó wá fi mí sí. So bí mo ṣe wórí oyè náà ni Olódùmarè ti ń tọ́ wa sọ́nà pé àwọn nǹkan tí ń gbọ́dọ̀ ṣe, ó ti ń fi hàn, ó ti ń sọ fún mi. Nígbà tí wọ́n wá láti ilé ọba lọ yẹn, wọ́n ní kí n kó ẹlẹ́dẹ̀ wá, ń wá bọ̀ nǹkan kan, ń wá sí nǹkan.
Olódùmarè sì tún sọ fún wa nípa àgbọ́dọ̀ débẹ̀ o, pé ibẹ̀ kọ́ ni ilé adé tẹ́lẹ̀tẹ́lẹ̀ sì ní látìgbà tá a ti wọ́n ṣẹ̀ wá sọ fún wa pé a padà wá síbí ni o. Ìwó ti wà tipẹ́ o. Ìwó ó ti wà tipẹ́. Nígbà tí ìkún omi ṣẹlẹ̀, òun ni àwọn baba ńlá wa látòrí tó bá ń bọ̀ látòrí ẹni tá a dá nínú àmọ̀ tá à ń pè ní Ádámà. Yorùbá nìkan ló lè túmọ̀ Ádámà. Yóò wọ́n ní created from clay, òun ni Ádámà nínú, nítorí àwọn ò ní tàn kíkọ sílẹ̀ títí àfìgbà tí àwọn èèbó tó dé ní 18th century. So gbogbo ìtàn yòókù before 18th century tí ò tí ju bí 200 years lọ kò sí mọ́. Ìtàn àtẹnudẹ́nu ò sì kọ̀ọ̀kọ̀ bá níta máa ń ṣe láyé àtijọ́ nígbà tí ò tí ì sí ìwé, tí ò tí ì sí báírò, ní ká ya ère, ká gbẹ́gi léèrè. Ìyẹn ò dẹ̀ ṣe é kọ nígbà tá a kọ nǹkan kan sílẹ̀. A ní ABC tẹ́lẹ̀, èbó ló mú wá. Nínú ABC wọn náà láti mú ABD AFGB. Ohun tí a sọ fún mi ní pé n gbọ́dọ̀ débẹ̀ o, n gbọ́dọ̀ lọ ilé yẹn o. A dẹ̀ ti débì nísìn, a tá a padà wá sí Ìwó tuntun tá a tún padà wá, ó ti pé ó ti tó 1,000 ọdún. Ṣùgbọ́n gbogbo àwọn baba ńlá mi àti tí wọ́n jọba dé mi, ilé ọba lọ́rọ̀ yẹn ni a máa lọ. Nígbà tẹ́mi wá jọba ní ẹni má débẹ̀ o. Ilé ibi tó ti gba, ilé ibi tádé ti wá kọ̀ wọ́n o. Adé ọ̀wà láti bẹ̀ yẹn o, má débẹ̀ o. Ibi tí adé ti wá gangan ni wọ́n ń pè ní ilé Òwòdò ní Òkèrèwé, pé ibẹ̀ ni adé ti wá o. Wọ́n mú lẹ́sẹẹsẹ bọ̀ ni àwọn tí wọ́n fi hàn wá. Wọ́n bá ní bá sọ fún àwọn ọmọọba àti àwọn ìjòyè nílùú pé wọ́n ní gbọ́dọ̀ lọ sí ibẹ̀ yẹn o. Wọ́n ní màá lọ rẹ adé sílẹ̀ nìyẹn o. Wọ́n wá fi hàn mí pé King Charles tó jẹ́ nísìn ní England, pé níbo ni bàbá rẹ̀ ti wá. Àgbà tá a check ẹ̀, Germany àti Denmark náà ti wá. Wọ́n ní ǹjẹ́ King Charles lè máa sọ ìtàn Germany nísìn ní ó gẹ́gẹ́ bí King of England? Ọkọ ìyá rẹ̀ sì ní ìyá rẹ̀ tó jọba, ọkọ Queen Elizabeth is from Germany. Wọn ò gbọ́dọ̀ pé wọn ò pé lọ́ba gan. Prince Philip náà pé àwọn wọn ò sì gbọ́dọ̀ jọba ní England kan wá sọ pé àwọn ń lọ sí, àwọn fẹ́ lọ sí Germany. No, o ti gbé England crown, o ti fọmọ́lẹ̀ nù. Wọ́n ní blood is thicker than water, ṣùgbọ́n the crown is greater and bigger than blood. Adé ó ju ẹ̀jẹ̀ lọ. Torí ẹ̀ làwọn ọmọ ọba ni a fẹ́ para wọn torí adé. Ibi adé bá ti wá, ibẹ̀ ni Olúwo bá ní kí n lọ. Bá gbéra. So ìgbà mo kọ́ jọba, èmi náà máa ń rò pé, èmi náà bí pé èmi náà máa ń rò pé Ifẹ̀ láti wá ni. Nígbà tí mo débẹ̀, ẹni ṣe tí ó ti rí ilé Lúwo ni. Wọ́n wá ní kí ni ń jẹ́ Lúwo? Ẹni orúkọ tí wọ́n fún ẹni tó dá tó jẹ́ Lúwo obìnrin, Ìwó tí wọ́n ti wá ni wọ́n fi sọ lórúkọ pé ìlú Ìwó ló fi ń jẹ́ Lúwo, kí wọ́n má bàa gbàgbé ibi tí àwọn baba ńlá rẹ̀ ti wá. Ó túmọ̀ sí pé kí á wo àwọn ń kọ́la o, Odùduwà ń kọ́la o.
Lúwo kọ́lá o, níbo ni a ti rí là pé gbogbo àṣà wa, èdè wa, pé sọ wà bí báyìí ní tá à ń sọ yìí, ìyẹn ni èdè tẹ́yìn ń sọ tó jẹ́ àjùmọ̀lò Yorùbá, tó yẹ pé gbogbo ọba alẹ́ Yorùbá ní tí a gbọ́dọ̀ sọ lè tí mò ń sọ yìí. Tó bá sọ èdè míì, bí Ọọ̀ni ṣe wà, kò gbọ́dọ̀ sọ èdè Ifẹ̀ ní ilẹ̀ Yorùbá kó fi máa bá wa sọ̀rọ̀. Kò gbọ́dọ̀ wá sí, kò lọ conference àwọn Yorùbá ẹ́ kò wá ṣe kíni. Ní tí ìlú Ìwó dẹ̀ fi ti wà ní pé kí ni ìtumọ̀ Ìwó? Jẹmọ tí ń jẹ́ Ìwó? Ẹyẹ kan wà wọ́n ń pè ní raven. Ta ló mọ raven? Raven, ó mọ raven? Ó wà ní Ìwó dáadáa bí báyìí, ó wà ní, ó dúdú báyìí, wọ́n lẹ́rìí bẹ́ẹ̀, wọ́n lẹ́rìí ní òkè iṣẹ́ tí odídẹrẹ́ ló wà nísàlẹ̀ tó ní kọ́lọ̀kọ́lọ̀. Raven ní ètò dúdú yẹn, òun ló wà bí, òun ló wà lókè. Ayé kò tọ́ lélẹ̀. Raven ni raven, orúkọ rẹ̀ gangan ní Ìwó. Ẹyẹ Ìwó, Ìwó gangan nu. Ìwó sì nìkan ló ní ẹyẹ tí a fi sọ orúkọ ẹ̀. Kò sí ẹyẹ Ògbómọ̀ṣọ́, kò sí ẹyẹ Òṣogbo, kò sí ẹyẹ Ẹ̀fẹ̀, kò sí ẹyẹ. Raven yìí òun ni Lúwà, aláyélúwà, ọba ni Lúwà. Òun ni nígbà tí ìkún omi dé, òun ló rán ẹyẹ Ìwó, ló rán pé kó lọ wò ó bóyá omi kún, ìkún omi ti lọlẹ̀ àbí kò lọlẹ̀. Ẹ lè Google ẹ o, tẹ bá ní fóònù mi, ẹ Google pronunciation of raven in Yorùbá. Ntẹ́ẹ̀fì mẹ́ pé Ìwó ti ń bẹ tipẹ́ nu. Ntẹ́ẹ̀fì mẹ́ pé Odùduwà ń bí àjùmọ̀lò nítorí orúkọ tí wọ́n sọ kìí ṣe èdè Ifẹ̀. Orúkọ tí wọ́n sọ, orúkọ tá à ń jẹ́ yìí, Adébáyọ̀, Adélànwá, orúkọ tí wọ́n ń bẹ̀ yẹn, èlú ṣe kinní kan, oyè wọn ó yàtọ̀. Ilé ìfìmọ̀ pé àwọn baba ńlá wa nígbà kún omi wọ́n wá ibi òkè wà yẹn lọ ní ẹ̀dẹ̀ tó kọ́ńkà bẹ̀ ìyẹn látòrí tẹ bá ń wo látòrí aláìlúwà tí wọ́n pè lúwà, nítorí iṣẹ́ gbogbo tí wọ́n kọ sínú tí wọ́n kọ nígbà tá a rí tán àwọn Olódùmarè ló fi àwọn ìwà lọ́bẹ̀ wípé tí wọ́n kọ sínú ìtàn wa, ìtàn àwọn èèyàn dúdú, àwa la kọ́ dálé ayé, àwa la kọ́ délé ayé. Èèyàn dúdú lọ Olódùmarè kọ́ dá, nítorí ńgbà tí wọ́n sọ orúkọ rẹ̀, á dá ẹni tá a dá nínú amọ̀, created from mud ní òyìnbó ẹ̀. Kí ni created ní Yorùbá? Àdá. From nínú clay, amọ̀. Yorùbá nìkan ní ń pe clay ní amọ̀. Àṣírí sì ni amọ̀. Even gan nínú ìwé, nínú Bíbélì, torí Bíbélì yẹn wọ́n ti kọ́ tipẹ́ o. Bíbélì tẹ́ ń wò yẹn, millions of years ni o. Kìí sì ṣe pé bóyá ẹnìkan kan mọ̀gbà tí Ádámù wà ní ayé. Mósè ìlú Olódùmarè kọ́kọ́ bí wọ́n ṣe ń kọ̀ọ̀kan. Mósè, ẹ máa ń gbọ́ Músá, ànábì Músá, Mósè lọ́lọ́run kọ́kọ́ kọ́ nígbà tí ò tí ì síwèé bí wọ́n ṣe ń kọ́ nǹkan. Ó wá ní kọ́ máa kọ́, kọ́ má bàa gbàgbé, kọ́ máa kọ́ sára àpáta. Mósè ò sí ńgbà tí Ọlọ́run dálé ayé, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run fún Mósè lágbára, ó wá ń jẹ́ kó máa rí àwọn nǹkan tí bí Ọlọ́run ṣe ń ṣe fáwa náà níbí lénìí. Gbogbo àwọn ìtàn tó ti sọnù, Olódùmarè òun nìkan ló mọ̀. Òun ló wá sọ fún Mósè pé kó máa kọ gbogbo ohun tó kọ kó tó di pé Mósè fòkun pupa. Áfíríkà ló ti ṣẹlẹ̀. Pàápàá bóòlù yẹn ṣe máa ń mọ̀lú téèyàn bá ti wá, téèyàn bá fẹ́ mọ̀lú.
Ọlọ́mọ bẹ́ẹ̀ ni a ṣe máa mọ ìlú. Tó bá mọ ìlú téèyàn ti wá, bó ló ṣe mọ̀ pé ìlú kan ló ti wá? Ìwọ?
Èdè rẹ̀.
Wọ́n gbọ́ èèyàn mẹ́ta nìkan ni o. Bóyá ìwọ.
Nípa ìtàn ìṣẹ̀dálẹ̀. Àṣà.
Irọ́. Ẹnìkan sí. Irọ́. Ní tí wọ́n fi ń mọ ibi téèyàn ti wá òun ni pẹ̀lú orúkọ. Kò sí ẹni tó lè jẹ́ Adéwálé ní gbogbo orílẹ̀ ayé tá a wà yìí tó ẹ̀ bá ṣe Yorùbá. O lè jẹ́ fún mi fún lọ́lá. Tá a bá dákọ̀ fún lọ́lá nìkan, tó bá jẹ́ pé Muhammed náà dákọ̀ sí, níbo ló ti wá wọn? Ẹ́ Lárúbáwá. Tí a bá ní Shadrach, Meshach, Abednego, níbo ló ti wá? Israel. Tí a bá ní Chinyere, ẹ́ ọmọ ìlú ònu? Igbo. Bẹ́ẹ̀ náà ni tí wọ́n bá ní Fúnmilọ́lá, ọmọ ìlú ònu?
Yorùbá.
Bẹ́ẹ̀ náà ni Adá nínú àmà Ádámà. Ìyàwó rẹ̀ sì ní tí a sọ ní Éfà. Ìtumọ̀ Éfà ní pé nǹkan jáde, Eve. Ìmọ̀ tí wọ́n kọ sínú Hebrew text kí wọ́n tó translate ẹ̀, King James ló translate ní 16th century. Kó tó translate ẹ̀, ní tí wọ́n kọ sínú the Hebrew version is Awao. Kí ni ìtumọ̀ Awao? Òun ní pé ní tí ó dẹ̀ mí, Yorùbá nìkan ló lè túmọ̀ Awao. Wọ́n lè sọ Awao sínú Quran o, but wọ́n ti sọ Awao. Mósè ló kọ́ sọ. So ṣé Mósè ń ti Lárúbáwá ni? Mósè òkè Mósè àìṣe Lárúbáwá, kò tiẹ̀ dé Mẹ́kà rẹ̀. Egypt kan ni, àbí lẹ́yìn Egypt òun ló fẹ́ lọ sí Promised Land, lọ ibi Mount Sinai, àbí níbo ni? Ẹ́ ó fẹ́ lọ Canaan, ibẹ̀ ló kú sí. So ní tí a ń pè ní àwa ò ní pé àwa wù látara ẹni tá a dá nínú àmọ́. Àwa wù, àwa pọ̀. Tó o bá sọ fún èèbó, àwọn tí a kọ́ sọ ìtumọ̀ ẹ̀ fún wọn èé ṣe Yorùbá, so wọn ò máa pè. Tó o bá sọ fún lọ́lá fún èèbó nísìn, kò ní mọ̀, yóò ní fún lọ́la, kò ní mọ̀ pé dà. Bẹ́ẹ̀ náà ni àwọn tí a kọ sílẹ̀ gbà yẹn, àwa wù látara ẹni tá a dá nínú. Tó dẹ̀ corroborate mọ́ nǹkan tí King James sọ pé ibi ẹ ṣì máa ṣe excursion lọ síbi tí ẹ ti rí téèyàn ti di yọ̀ ilé ayé yìí. Èsì ẹ ní Kwara bẹ́ẹ̀ yẹn ni bẹ́ẹ̀ ni. So it means that Sodom and Gomorrah was right around Yorùbá land. Èsì ẹ, àwọn ère tó dẹ̀ wà lẹ́sì ẹ, sulfuric, kì í ṣe ère pé òkúta náà fi mọ́ no. Àwọn new settlers bẹ̀ ni wọn mọ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n bá àwọn ère bẹ̀. Àwọn ère yẹn gbogbo wọn ní wà nínú ìbànújẹ́ bẹ́ẹ̀. Bí tó Olódùmarè ti dálé ayé, ẹ̀yin làkọ́dá Yorùbá tó fi kan ẹni tí a ń pè ní ọlá tí àwọn èèyàn máa ń rò pé bóyá Lámúrúdu, bóyá orúkọ Lárúbáwá ni, nítorí wọn ò rí mí ní ẹ̀ ní mọ́. Olódùmarè fi yé wa pé ká sọ fún wọn, ká sọ fún yín wípé ìtumọ̀ Lámúrúdu, tó bá fẹ́ pe Ọládélé, tó bá yọ ókò bẹ̀, kí ló rí? Tó bá fẹ́ ṣe ọlá ìtàn, tó bá yọ ókò bẹ̀ ńkọ́? Bẹ́ẹ̀ náà ni tó bá fẹ́ ṣe ọlá tó mú irú dúdú yìí, tó wá yọ ókò bẹ̀, ọlá múrú dúdú, tó bá yọ ókò bẹ̀, kí ni wàá pè? Ìran tí ẹni tí wọ́n ń pè ní ó dúdú wá, Odùduwà lineage tó ti wá. Ìgbà Ọlámúrú dúdú yìí, baba ńlá wa Lámúrúdu, ìgbà yẹn ni Olódùmarè tó ṣe Nǹkan ẹ̀mí, nǹkan ìyanu, nítorí ó bẹ̀rẹ̀ sí ní ọgbọ́n rẹ̀ ti pọ̀ jù. Wọ́n kọ sínú Bíbélì pé the greatest hunter, hunter ni explorer, the wisest man. So bàbá ńlá tiwa ni ó gbọ́n gan. Òun á lọ kọ́lé ní sánmà. Wọ́n ń kọ́lé lọ sánmà. Bí a bá ń kọ́lé lọ sánmà láìsí crane, láìsí equipment, ṣé èèyàn tó fẹ́ lọ ni àbí genius? A genius. Lámúrúdú ní pè Lámúrúdú, òun ni bàbá òun ló kọ́kọ́ lé. Nígbà yẹn lOlódùmarè wá yí èdè padà, ló fún kálukú ní èdè ẹ̀. Gbogbo èdè tí wọ́n bá ń sọ, òun kálukú ló wá ní ìlú tí ó máa lọ. Promise land náà pé ṣe é pé there was a time tí wọ́n fún àwọn èèyàn kan ní promise land. Kò sí ẹni tí ò ní promise land tiẹ̀ pé ibi báyìí lọ́lọ́ nílé ayé. Kò tí ì sí ẹni tí ò ní, gbogbo òran ló ní. Láti ara èèyàn dúdú òun lè bó ti jáde, òun ni ààfin ti jáde, òun ni Chinese ti jáde. Tó o bá dẹ̀ wò nísìn, tó o bá mú bó ṣe ń wo èèyàn dúdú yìí, ìwọ yọ dúdú kò bẹ̀, ó rẹ̀ tí ó dàbí Chinese. Ìwọ kàn yọ dúdú kó fi pupa sí. Kò sí ẹ̀yà èèyàn tó ní rí ní inú èèyàn dúdú. Kò sí. Kí ni mo sọ? Dúdú ló bí gbogbo ayé. Àwa lè bí funfun, funfun ò lè bí dúdú. Àwa lè fi kírìmù para ká di funfun. Kò sí nǹkan tí èèbó lè ṣe tàbí Lárúbáwá tí è di dúdú padà. Àwọ̀ tó wà lára rẹ̀ yìí, àwọ̀ tó dáa jù ni. Black is beautiful. Dúdú dùn, dúdú dáa, ó sì wò. You are so beautiful. You don't have to say thank you. You are beautiful. Just know that I am beautifully made. You are the originals. Àwọn èbó àti gbogbo àwọn yòókù tẹ̀ ń wò, Chinese nǹkan kan ní tí wọ́n ń pè ní mutants nìyẹn, mutations. Kí lẹ̀ ń gbọ́? Ẹ lọ wo meaning mutations. Mutations ní pé wọn ò pé wọ́n tí wọ́n tí àbọ̀bọ̀ wọ́n bí kéèyàn máa ṣẹ̀bọ̀n bọ̀ dúdú. Ah, black is beautiful. Even Solomon ó sọ pé, "I am black. Don't look down on me because I'm dark, because the sun has made me dark." Lọ wo Solomon first, Songs of Solomon first five. Solomon sọ. Ẹn tó bí Ismaila tó dá Mẹ́kà lẹ̀ lẹ́nìí, ẹ́n Àjàrà náà ló fẹ́ ọ̀ àjàrà nìyẹn mí. Kí ni wọ́n pè é? Wọ́n ní ẹrú Sarah, àbí? Àwọn wo ni wọ́n máa ń lò fẹ́rú? Àwọn wo lẹ mọ̀ tí wọ́n máa ń lò fẹ́rú? Àwọn black, àwọn èèyàn dúdú. Kẹ́ ẹ lè bá a mọ̀ pé ẹn tó bí Ismaila tó bí bàbá ànábì lénìí, ta ni? Black. Tí nǹkan Jésù bàbá bẹ́ẹ̀ ni nígbà Solomon bá ní tí Jésù dẹ̀ sọ pé ọmọ Solomon lò ẹ́, kí wàá lẹ pé Solomon ló sọ síbẹ̀, kì í ṣèmi. Ẹ lọ wo Solomon 1 to 5. Ta ló ẹni tó bá gbígbẹ, kí ló kọ síbẹ̀? Please tell me.
I am black, but comely. O ye daughters of Jerusalem, as the tents of Kedar, as the curtains of Solomon.
I am black. Kò sọ pé I am white. Kò sọ pé I am brown. Dúdú. Google, don't look down on me because I'm black, because the sun has made me dark. Ó sọ ọ́ lóòrùn ló jẹ́ kó ń dúdú. Àwa tá a dẹ̀ wà ní equator yìí, wọ́n náà. Àwọn àṣírí tẹ̀mọ̀ òun là ń sọ fún yìí. Kẹ́ lè bá mọ̀ pé ìtàn wa ní ẹ̀kọ́ kọ.
Sínú Bíbélì, ìwé dáadáa ni o, ìwé tó kún fún ìtàn tẹ́ ọ gbọ́dọ̀, because nínú Quran kò sí àwọn ìrìn àjò yẹn bẹ̀. Wọ́n fi hàn Muhammed nítòótọ́ ní nǹkan tó wà nínú Bíbélì náà, ṣùgbọ́n wọn ò wá kọ ìrìn àjò yẹn nínú Quran. Nínú Bíbélì, ìrìn àjò ń bẹ ń bẹ. Ibẹ̀ làwa sì ti rí, lèèyàn dúdú ti rí kíni, lèèyàn dúdú ti rí ìtàn rẹ̀. Yorùbá, ìtàn wa ló wà ń bẹ̀ kó tó di pé wọ́n cross Red Sea. Tí a bá cross Red Sea, tí a bá ní promised land, ṣébi téèyàn ń bọ̀ ni àbí ibi tí sẹ̀ ń lọ? Kẹ́bi bá mi pé àti Israel òun lọ́lọ́run ti dé èèyàn promised land nù. Mecca ọlọ́run ti dé èèyàn promised land yẹn, ṣùgbọ́n Ọlọ́run ti nítorí pé wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ ẹni Israel àti Mecca fi di ìlú ńlá lẹ́nu. Èèyàn tó bá ti dúró tọ́lọ́run jù lọ́lọ́run máa gbélé ayé lé lọ. Iná la sì fẹ́ bẹ̀rẹ̀ níbo láti wò pé irú agbára tọ́lọ́run gbé fún Israel tó gbé fún Mecca. Ah, Israel ló ń control the world regardless tó bá wù anybody. Israel ní control America, and that's the greatest superpower in the world. Tí Israel bá ṣe ni, àfi tí wọ́n bá láwọn ọjà mọ́, wọ́n bá láwọn ń jà lọ, kò sẹ́ni tí ó dà lọ. They are too powerful, because ta ló make wọn powerful? Wọ́n ní wọ́n fi sí wọn lórí. Bẹ́ẹ̀ náà ló ṣe fún Mecca. That's why Mecca is the richest place. Àwọn ò ní kínní, àwọn ò ní ọgbọ́n káńsàdó olóró, ká ṣe bọ́ǹbù, ká ṣe gbogbo ẹ̀. Tí a kàn ní ni pé níbí yìí o, àwọn fẹ́ sọ bí ìdí mímọ́, kò sẹ́ni tí ó mutí ń bì, kò sẹ́ni tí ó àfẹ́ ilé aṣẹ́wó ń bì. So ní Mẹ́kà yẹn o ò lè rí. So ibi tí bá dẹ̀ mọ́, cleanliness is next to what? Tó bá mọ́, Olódùmarè máa wà bẹ́ẹ̀. Àdúrà tèmi gbà ń bẹ́ẹ̀, ó gbà o. Ah, ibi tó bá mọ́ ni. Ìwọ wo ilé, àwọn ò tí ì sọ bí ìdí mímọ́ lọ, àwọn ò tí mo ti sọ àfihàn mi ìdí mímọ́ náà tó o ò lè mutí bì. Èyí tí wọ́n máa ń ní ọtí àgbà, ọtí àgbà, kò sí ọtí àgbà. Ọtí àgbà tí wọ́n sọ ẹ̀ ṣìnáàpù, ọtí èbó ni, ní máa jẹ ìfun. Ẹ má bá wọn mutí o. Ní máa jẹ kíni? Àmọ́ yóò jẹ kíndìnrín, and you only have one. Má bá wọn mutí o. Gbogbo tí ó bá ṣe inú rẹ, tó bá ti mú sẹ́nu, tó mú sínú, má bá wọn fọwọ́ kan ọtí. Your kidney and your liver, it will kill it, and you don't have another one. It will destroy you. Èmi ẹ̀ mú ọtí, mo rẹ̀ sì gbà kéèyàn gbọ́ tí wá fún mi, ẹ̀rẹ́ àfilẹ̀ wá wọ̀ ẹ̀ mú nǹkan mi wá fún mi ọtí nọ. Ẹ má bàa mutí o, ṣe gbọ́? Ó máa pa, ó máa bà tèèyàn jẹ́ ni o, ó máa jẹ ìfun ni o. So Ìwó ṣe ti láti gbà tí Ìwó ti wà nísìn àti gba ikú bẹ̀là àti bíbà yìí làwa gbà pé àwọn baba ńlá wa Odùduwà, nítorí pé tí Noah bá fi lè lúà aláìlúà tó bá fi lè ṣe kíni, tó bá fi lè rí ẹyẹ Ìwó tó rán níṣẹ́, àjẹ́ pé Ìwó ti ń bẹ o. Ìtorí ẹ̀ náà dẹ̀ fi sọ Lúwo ní orúkọ ẹni tí wọ́n sọ lórúkọ Òwò gangan ló wá sọ fún ọmọ kan ṣoṣo tó bí ilé kó ṣe kíni, ó yá, ó padà lọlé, àjò lè dùn kò ní lè má rè wò ó, bóyá máa padà lọ sí Wò ó. Mami mami tó wà mọ́ o máa ń tí wọ́n sọ fún, nítorí alágbára nílùú Wò. Ìyá tiwa Wò ó, nìkan lobìnrin tó kọ́ jọba ní gbogbo ayé yìí, obìnrin tó kọ́ jọba. Olódùmarè ló sì sìn, kò bọ òrìṣà. Odùduwà kò bọ
Òrìṣà.
Ẹ tún sọ.
Odùduwà kò bọ òrìṣà.
Nítorí gbogbo àwọn òrìṣà tí wọ́n wà lénìí, ọmọ ọmọ ni wọ́n jẹ́ sí Odùduwà. Kò tiẹ̀ rí wọn rí. Odùduwà ò rí Ògún rí. Ṣé ẹ gbọ́ mi? Odùduwà ò dẹ̀ rí Ṣàngó rí. Ẹ dẹ̀ má jẹ́ kí wọ́n sọ fún yín pé Ṣàngó ọ̀pá ọ́. Ṣàngó tèmi mọ̀, Ṣàngó tó dáa ni, Ṣàngó tí kì í pààyàn. Abẹ́gbọ́, Ṣàngó tó defend ilẹ̀ Yorùbá nígbà tí wọ́n fẹ́ kó wọn lẹ́rú, Ṣàngó tèmi mọ̀ nìyẹn. Ṣàngó tí wọ́n ń dárúkọ yóò pààyàn yìí, criminal ni èyí tí wọ́n ń sọ yẹn. Àbí bàbá tí bá ń pa bàbá tó ti lọ tí wọ́n ń pa àwọn ọmọ ẹ̀, kí ni ó jẹ́ yẹn? Sápá yẹn kọ́ wọn. Tí wọ́n bá ti sọ pé Ṣàngó ọ̀pọ̀ kò ní bàbá tiẹ̀ olórí burúkú lápá. Tí wọ́n bá lóògùn ọ̀pọ̀, sọ pé irọ́ ni ẹ pa. Ògún, ṣé ẹ mọ tí Ògún ṣe? Ògún ló ṣe ọkọ́ tó kọ, tó ṣe ọkọ́, alágbẹ̀dẹ ni ó lè ṣe ọkọ́ gbé ká máa fi ṣe kí ni? Ká máa fi dáko, ká lè kébi má bàa pa wá. Ó yẹ káwọn èèyàn ti ṣe mechanized farming tipẹ́. So Ògún tèmi mọ̀, Ògún bàbá dáadáa tó ṣe kí ni? Tó bá wá ti sọ pé Ògún tí ó ń pààyàn, wà ní ìwọ lọ ní bàbá ńlá rẹ. Kò sẹ́ni tí ò ní gbogbo ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tí ò tan mọ́ Ògún, kò sẹ́ni tí ò tan mọ́ Ṣàngó, kò sẹ́ni tí ò tan mọ́ Ọ̀ṣun, Ọbàtálá. Ṣùgbọ́n láti rántí wọn, èmi máa ń ṣàdúrà fún wọn ni. Èmi ò kí ń da epo lé wọn lórí. Èmi ò kí ń da ògógóró lé wọn lórí. Mi ì dẹ̀ fi ìdọ̀tí rántí wọn. Ẹ máa rí gbogbo ibi tí wọ́n bá gbé Ògún sí àti Ṣàngó sílẹ̀. Báwo ló ṣe máa ń rí? Ẹ́ ó máa ń ṣe kí ni? Ó máa ń dọ̀tí tó máa máa rùn. Ẹ̀gbẹ́ tọ́ílẹ̀tì gan ni wọ́n máa ń gbé sí. Bàbá tí wọn ni wọ́n gbé síbẹ̀. Bàbá tèmi tèmi mọ̀, èmi máa ń rántí ẹ̀ pẹ̀lú àdúrà. Èmi ìgbésẹ̀ tí n bá dẹ̀ rò pé mo fẹ́ họ́nà wọn, tí mo máa ń ṣe ni kí n lọ wá òdòdó ẹ̀yẹ. Òdòdó ẹ̀yẹ là ń pè. Kí ló òdòdó ẹ̀yẹ? Ta ló mọ tó ń jẹ́ òdòdó? Òdòdó ẹ̀yẹ. Tó bá fẹ́, tó bá ní, ẹ tó bá ní, èmi tí n bá fẹ́ ní boyfriend and girlfriend, tí n bá fẹ́ ní girlfriend tuntun sì, tí n bá like ẹ̀, tí màá kọ́ fún un, kí ni màá fún un?
Òdòdó ẹ̀yẹ.
A lọ wá òdòdó ẹ̀yẹ fún un. Ṣé inú ẹ̀ máa dùn àbí ní ò ní dùn?
Inú ẹ̀ máa.
So irú ìfẹ́ tí mo ní sí girlfriend mi yẹn àbí ìyàwó mi, òun náà ló yẹ kí n ní sí bàbá tó ṣẹ̀ mí kalẹ̀. So kí ló yẹ kí n máa fún wọn?
Òdòdó ẹ̀yẹ.
Tàbí perfume tí mo máa ń fún, flowers, perfumes, nice gifts. Ìyá lọ sí ojú orí wọn, wàá fi perfume síbẹ̀, wàá dẹ̀ fi flower síbẹ̀, wàá dẹ̀ ṣàdúrà fún wọn pé kí ọjọ́ wọn, kí ẹ̀yìn wọn kó dáa. Bàbá tó bá ti ń pa ọmọ ẹ̀, tẹ́ bá ti gbọ́ Ògún á pa ẹ́. Bàbá tó bá ti ń pa ọmọ ẹ̀, kì í ṣe bàbá dáadáa o. Ó fẹ́ jẹ́ kí àwọn so tẹ́ bá gbọ́ Ògún tó ń pààyàn àbí Ṣàngó tó ń pààyàn, bàbá burúkú tó fẹ́ ṣe kí ni? Tó fẹ́ pa àwọn Àwọn ọmọ ẹ̀rọ nìyẹn o.
Ọmọ rẹ̀.
Ẹ má bá wọn lọ́wọ́ sí o, ṣé ti gbọ́? Ẹ dẹ̀ má, tẹ́ bá ti gbọ́ pé wọ́n ń bọ nǹkan kan, tẹ́ bá ti tán de epo lé lórí, tán bá ti ń de epo lé Ṣàngó lórí, ó ń ṣépè fún wọn. Wọn ò dẹ̀ mọ̀. Ó ń ṣépè. Ṣé òkè bó ṣe wà nísìn, ṣé mo lè da omi lé ẹ lórí? Ṣé wà láìpẹ́ mi? Ògógóró ńkọ́, kí n bú sẹ́nu, kí n tú sí ẹ lára? Tí n bá de epo lé ẹ lórí ńkọ́, ṣé mo yẹ̀yẹ́ ẹ ni àbí mò ń, àbí ẹ ṣé mò ń yẹ̀yẹ́ ẹ ni àbí mò ń hànà ẹ? Ṣé irú bàbá yẹn ṣó máa ṣàdúrà fún yàn lọ́run?
Rárá.
Kí ló máa máa ṣe? Àwọn ò fẹ́ jẹ́ kí irú àwọn ègún yẹn kó máa wà ní orí yín. Ègún látayébáyé tẹ́ ẹ̀ mọ̀ nípa ẹ̀, Kò ní rò lórí yín o. Kò ní rò lórí màmá yín.
Àmín.
Kò ní rò lórí bàbá yín.
Àmín.
Bẹ́ẹ̀ ni pé ègún rẹ̀ lè máa jẹ́.
Àmín.
Ilẹ̀ Yorùbá ní tèmi ń ṣe nìyẹn, kí gbogbo ègún tó wà nílẹ̀ Yorùbá kó ṣe kí ni?
Kó parẹ́.
Tí ègún bá ti parẹ́, success ló kù. Ẹ̀yin tíṣà, ẹ̀yin chairman, tí kọ̀ọ̀kan máa béèrè lọ́wọ́ Ọlọ́run ni pé ègún, ègún òbí tí máa ń pa ẹ̀, ègún ìrandíran, ègún ìgbà tí ojú ò tí ì là tójú dúdú, gbogbo ẹ̀ṣẹ̀ ìgbà náà, torí ẹ̀ṣẹ̀ bàbá wọn máa gbọ́n wò lára ọmọ o. Wọ́n rò pé bóyá àwọn èèmọ̀ wò. Ègún òbí a máa fa ìsàn. Ègún òbí a máa fa kí èèyàn rọ lápá. Ègún òbí a máa fa kí èèyàn ṣìṣẹ́. Ègún òbí yẹn kò ní rò lórí yín o. Ègún òbí ìdílé ìyàwó kò ní rò lórí yín. Ègún òbí ìdílé ọkọ kò ní rò lórí yín o. Kò ní rò lórí àwọn ọmọ yín. Gbogbo èmi tiẹ̀ ti ṣe kò lè rò lórí àwọn.